Sòlókù.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ ń ṣú, bẹ́ẹ̀ ni ọjọ́ ọ̀hún ó ń sáré tètè, ó ń lọ o. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó àkọ́kọ́ títí ọwọ́ mi yìí. Àwọn ìpínlẹ̀ 11 ọ̀tọ̀ọ̀tọ̀, kí wọ́n kẹ́rù káàṣà wọn kúrò ní bèbí omi o. Àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ omíyalé àti àgbàrá ya ṣọ́ọ̀bù ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Punch lèmi náà àti Punch eléyìí, ó sì ní í ṣe pẹ̀lú àwọn tó ń rí sí ojú ọjọ́. Àwọn tó ń rí sí ojú ọjọ́ lọ ti pìyàmọ́ ọjọ́ 3 wípé ìjì àrá yóò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì ni òjò rọ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn apá abo ni ó ti bẹ̀rẹ̀ nígbà tá a bá wọnú ìròyìn ẹ̀rí, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ elétò ìdìbò INEC, wọn ì tí ì fi ìdí alága fún ẹgbẹ́ òṣèlú ADC ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọn ì tí ì fi ìdí wọn múlẹ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ó sì tójú sú wa o. Àwọn ADC ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post ló post eléyìí o, níbi tí ààrẹ Tinubu ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olórí ẹlẹ́sìn káàkiri. Bàbá ní ẹ wàásù àlàáfíà àti ìwàásù eléyìí tí ó mú ìkórira kúrò ńlẹ̀ o. Ààrẹ Tinubu ló rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jẹ́ ayédèrú ọlọ́pàá tó sì ní ìwé ìdánimọ̀ ọlọ́pàá lọ́wọ́, ìyẹn ID card. Ìpínlẹ̀ wo àti ìlú wo ni arákùnrin ọ̀hún ló ti ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ayédèrú ọlọ́pàá? Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Akpabio ló ti ń rọ gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ní ẹ ṣe sùúrù lásìkò àtúntò lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu yìí. Wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ẹ lọ fọkàn balẹ̀, ìṣèjọba mi tó wà lóde yìí, mò ń gbìyànjú láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó dúró déédéé títí kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè yìí yóò sì jẹ mùkúndùn èso ìjọba àwarawa. Ta ló sọ̀rọ̀ yìí? Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fohùn lédè. Ìwé ìròyìn Vanguard ló fà jáde.
No TRC certificate, no teaching job. Ìjọba àpapọ̀ ló mà ti fohùn lédè wípé tí ó bá ti sí sàbùkẹ́ wípé ó lọ forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Teacher Registration Council of Nigeria, TRCN, wọ́n ní kò sí wípé ó dúró síwájú kíláàsì tó sì máa kó àwọn ọmọ. Ìjọba àpapọ̀ ló fohùn ọ̀hún léde. Ìwé ìròyìn The Nation ló sì kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà. Àgbáríjọpọ̀ àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì oníkìlọ̀ tí wọ́n fi léde o. Wọ́n wà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní ọ̀sẹ̀ 2 gbáko láti mú gbogbo àdéhùn àti nǹkan tí wọ́n ń béèrè láti mú ṣẹ. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ kíni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ìròyìn tó kà ń gbogbo ìwé ìròyìn kúkú kà ń kó rẹ o, ṣùgbọ́n nígbà ó ti mú yájẹ́ ń gbójú kí n sì wọnú ìwé ìròyìn The Nation mi kí n dúró ń bẹ̀ o.
Ọ̀kàrẹ̀ láyé.
Níbi tí Peter Obi tó ti ṣàbẹ̀wò sí Ọbásanjọ́, ó ṣe àbẹ̀wò. Bẹ́ẹ̀ sì ni ńgbà tí Peter Obi ó ṣe àbẹ̀wò sí Ọbásanjọ́, ó tún ṣe àbẹ̀wò sí Ọba Ládọjà ti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ó ṣe àbẹ̀wò sí, ó sì sọ̀rọ̀ lórí ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà. Peter Obi ló ṣe àbẹ̀wò yìí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Lórí ọ̀rọ̀ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn tí mo gbọ́ tó dárúkọ òun, jẹ́ Kẹ́mi náà mú ìròyìn yìí kí n jó mọ́ o. Ó ṣeé ṣe o kí pápákọ̀ òfurufú èyí tó wà nílùú Ìbàdàn kó bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ ṣáájú kí wọ́n tó ṣe ìwúyè Olúbàdàn, fún àǹfààní àwọn tó fẹ́ wá síbi ìwúyè ọ̀hún kí wọ́n lè fò bàgẹ̀bàgẹ̀bàgẹ̀, kí wọ́n balẹ̀ bàgẹ̀. Ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ ló kọ.
The Nation náà ló kọ eléyìí o, níbi tí Ibas tó ti ń sọ fún Fubara, ó ní bí o bá ti padà sóróyè o, ṣe ìbálàjà ní o pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátá. Ìbálàjà, reconciliation, òun ni kò ṣe ò bọ́ ọ bá ti padà sóróyè. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ náà ni mo sì wà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ onígbàgbọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ní alága tuntun o. Kí lorúkọ alága tuntun ọ̀hún? Ẹ gbọ́, ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde.
Nínú Ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìwọ tí o bá mọ̀ pé o jẹ́ òṣìṣẹ́ ìjọba tí o bá fẹ́ jáde dupò, rọra fipò sílẹ̀ o, kọ̀wé fipò sílẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Taraba ló ń sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní ìwọ tó bá fẹ́ jáde dupò, tètè resign jẹ́jẹ́, kó fiṣẹ́ lẹ̀ lẹ́rọ̀. Gómìnà ìjọba ìpínlẹ̀ Taraba ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló sì post ẹ̀ síta.
Ẹ̀yin ènìyàn ní agbègbè Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, ẹ jára yín, ẹ fọwọ́sowọ́papọ̀ kẹ́ ẹ bọ́ nínú ìdè. Ta ló sọ̀rọ̀ yìí o? Olùṣọ́ àgùntàn Fífọ̀ Adéwọ̀yìn ó fi kàṣàkàṣà ọ̀rọ̀ lọ́lẹ̀ kàṣàkàṣà. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Ọlọ́run, ẹ̀yin ẹ jára yín o.
Ẹ jára yín o.
Ẹja ẹja.
Ẹ bọ́.
Ẹ mọ̀ já kùtùkùtù ṣá.
Ẹ bọ́ nínú ìdè, ẹ bọ́ nínú ìdè. À ń ṣe igbákejì. Ìgbà tá a bá wọnú ìròyìn ọ̀hún, ẹ gbọ́ kẹtẹpẹ.
Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn eléyìí o, níbi tí ìjọba ìpínlẹ̀ Ondo ti dá òṣìṣẹ́ ìjọba mẹ́ta kan dúró látàrí bí àwọn ṣe ń ṣe ayédèrú wípé àgbà ọ́ síṣẹ́ o fún àwọn èèyàn ní ìpínlẹ̀ náà lórí ètò ìgbanisíṣẹ́ sí ipò àwọn olùkọ́ eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Ondo. Ìjọba ìpínlẹ̀ náà ti dá àwọn mẹ́ta dúró eléyìí tí wọ́n ń ṣe màgòmágó wípé àgbà yín síṣẹ́, tí ọwọ́ sì ti bà wọ́n. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà dákẹ́hùn. Jẹ́kẹ̀mí ó bọ́ sí eléyìí o. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ti kérétekèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má ṣe yí àga ààrẹ mọ́ Tinubu nídìí, Tinubu yóò sì ṣe dáradára o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Alága tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti àwọn ẹgbẹ́ kan tó ń pè ní IPAC, òun ló mà ti ń sọ wípé ṣẹ́rí gómìnà Adémọ́lá Adélékè ló mà yẹ fún ìdáríjì láti ọwọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní kò ń ṣe second term ló yẹ fún o, ó yẹ kó tọrọ, ó yẹ kí ó nílò dáríjì, kẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún náà.
Ẹ àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjíṣòde lónìí, òní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2025. Òní náà ni oṣù kẹsàn-án ló dá sí méjì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kọ́lọ́run kó ṣọ́ wa, kó sì ṣọ́ ẹ̀mí wa láṣẹ Èdùmàrè. Àwa tá a jọ bẹ̀rẹ̀ ọdún 2025 yìí náà la ó parí rẹ̀ láyọ̀ àti àlàáfíà, pẹ̀lú àlàáfíà ara tó péye, ìfọ̀kànbalẹ̀ àti ìbùkún, ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Ọlọ́run yóò fi jíǹkí wa bá a ṣe ń jáde lọ nínú ilé yìí. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Lẹ́ẹ̀dẹ̀ yìí à ń kí yín, nínú ilé yìí à ń kí yín o, nínú mọ́tò yìí à ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ kú àfọmọnìyàn ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, a mọ rírì yín, bẹ́ẹ̀ la mọ pàtàkì yín láti fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú wa ní ìkànnì yìí. À sì ń gbé òṣù bàràbàǹdẹ̀ fún yín, kùndùsì àgbẹ̀ kùndùsì fún yín wípé ẹ káre láyé. Ẹ̀yin lẹ́wà níbẹ̀ hùn tí òde fi ń wúrú wa wá, ẹ̀yin lẹ́wà níkàlẹ̀ tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà tínú wa fi ń dùn láti máa mú oríṣiríṣi ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn, ìròyìn tí kò lẹ́jà bákan nínú àti ọ̀kan ọ̀jọ̀kan ètò tí à ń mú wá fún yín ní ìkànnì yìí. Àmọ̀rírì yín àti pàtàkì yín. Òkè òkè lájọ máa nọ o. Wọ́rọ̀fánà wùkánà àléyà. Ẹ ṣeun láyé tí ẹ̀ ń gbọ́ wa. Ìkànnì alàlújálẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo. Ìgò yìí pọ̀ láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá wo ojú mi, ìgò òun ó le.
Ẹ tí mo tún yẹjú ẹ ò, bóyá èmi ni.
Mo sì tẹ́jú mi lọlẹ̀ kọ́ má bàa rí mi.
Bóyá èmi ni mi ò rí.
Mo tẹ́jú mi lọlẹ̀ kọ́ má bàa rí mi.
Bóyá èmi ni mi ò rí.
Mo gbé ojú mi sápamọ́ níbi sísítẹ́ẹ̀mù kọ́ má bàa rí mi.
Ah, ó ti yé mi.
Àwọn aráalé nìkan wọ́n lè rí ìgò tó wà lójú mi. Ah, ìgò yìí pọ̀, ìgò kódà bí mo ṣe ń wo ìgò yìí yóò tó 100,000.
Ẹ ah, no, no, mo jẹ́ wọ́n wá, mo jẹ́ sọ̀rọ̀.
Mọ̀ jẹ́ sọ̀rọ̀.
Ìgò yẹn ti tó 100,000.
Wọ́n ló wá mọ̀, wọ́n ló mọ̀. Ó sọ ara rẹ̀, ó ti wá jẹ́ pé ìgò ojú mi ló mú mọ́wọ́ láàárọ̀ yìí. Ẹ ṣé wọ́n ẹ̀kẹ́ wọ́n ní if you no get money, you hide your face. Ló jẹ́ ń lo ìgò yẹn láàárọ̀ yìí. Musa hide your face.
You no get money, Hide your face. But you get money, you don't need to hide your face.
Ok, ṣé ìwọ ló sọ fún mi pé mo lówó?
Ah, Pínkì.
Ẹ ẹ ẹ wọ́n jà mọ́ túṣu, wọ́n jà mọ́ túṣu ara wa ń tà.
Kò sí ọ̀nà. Ẹ wò ó, ẹ̀yin ìrìn aráalé, à ń kí yín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi tó lògùn.
Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ káàárọ̀, ẹ mọ̀ dàbẹ́rẹ́ kéré lóhùn fa. Ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì wa, ìkànnì aláyọ̀, ìkànnì C 89.1 FM náà ní àkó àjóde tòní. Lágbára Ọlọ́run, ní ọjọ́ ajé Monday, àárọ̀ ajé jẹun, ajé wọlé mi o, ajé wọlé mi, ajé dákun fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Ọlọ́run má jẹ́ kí ajé kúrò nínú ilé wa o. Ilé ìtajà wa kó kún fọ́fọ́ fájẹ́ o, ká sì rájé jẹun àtàjèrè ọjà pamọ́wọ́ owó lónìí fún gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Àwa kí yín o, ẹ káàárọ̀, ẹ ṣé dáadáa la jí? Àwa jí dáadáa lọ́dọ̀ tí wá ń bí o. Mo sì mọ̀ pé yìí náà ẹ̀ dáadáa lẹ jí o. Onítàwá ti jí sáyé báyìí, lágbára Ọlọ́run, igbe ẹkún, igbe ọ̀fọ̀, igbe òṣè kò ní tánú lé wa lónìí. Àní jẹni tán wá fún ibi o lágbára Ọlọ́run. Ó gúngà ó sì jọ ní o, òun ni ẹ wọ́n sì ń mú ni kò mà ní jẹ́ tiẹ̀. Bí wọn náà bá wá ti ń fẹsẹ̀ lélẹ̀ tó ń ṣiṣẹ́, máa fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, kó máa fi oyè, kó máa pọ́kọ àwọn ọmọ rẹ, máa fi gbàdúrà. Ọlọ́run, ogun àṣìmọ́ àṣìta mọ̀mọ́jọ́ jẹ́ ìpín àwọn ọmọ mi, àwọn ọmọ tí ò síbi tó wà. Ìwọ náà wà mọ gbàdúrà, ikú òjijì mámàjọ́ pa mí fáwọn ọmọ yìí. Àdúrà náà la nílò.
Ó ti dìyà mi báyìí, mo ti ń sàmì àmì o.
Àdúrà la nílò.
Àmín o.
Àdúrà, Bíbélì gan sọ pé ohun tó dá ń fi àdúrà, wọ́n sì ní eléyìí tó kù díẹ̀ káàtó náà ó fi àdúrà Nígbà tó bá ń jẹ mìmí dùn,
Òun náà ń fẹ́ àdúrà. Tó ń jẹ mẹ̀mẹ́ dàn.
Má rò pé ó ti da bẹ́ẹ̀, tún fi àdúrà fi kún kírìnàjò yẹn kó lè yá kánkán. Àdúrà náà ni ọ̀rọ̀ tèmi ní fún aláàárọ̀. Ẹ jẹ́ á máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Jẹ́ kú ojúmọ́ o níbi gbogbo. Ẹ má sọ fẹ́ nìkan kan o, I love you and there is nothing you can do about it. Mo nífẹ̀ẹ́ yín gan ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ń kó ọjẹ́ tìgòtìgò.
Àbí ìgò yìí náà ni.
Tìgòtìgò wọ́n ń kó ọjẹ́.
Ọlọ́run sá ṣàánú ìgò mi sá lórí sí. Mo mọ̀ pé bó bá jẹ́ wípé
Síbí àti straw àti sọ́fẹ̀ ni wọ́n fi ń wà ọmọ.
Ọ̀ múra sí i.
Wọ́n ń wà ọmọ.
Mo mọ̀ pé bó bá jẹ́ nìkan wà lárọ̀ọ́wọ́tó ẹ̀ ní ó sì ní ọlọ́bẹ̀ múgò ẹ̀ wá.
Bí ipò ọmọ nǹkan tó wà lọ́kùnrin. Ṣínà.
Ṣùgbọ́n náà ń jẹ̀dá lọ.
Ṣínà wàá bá mú gòmí wá o. Kẹ́nìkan má fi gò.
Ọlọ́run ju ẹ̀dá lọ.
Kẹ́nìkan má fi gò kábánà mi ń gbòòrò ayé.
Ọlọ́run ju ẹ̀dá lọ. Mo mọ̀ pé wẹ́kọ́ nìkan wà lárọ̀ọ́wọ́tó ẹ̀ ní ó ti júwèé ibi tí gò wà fún, yóò ti lọ mú gò, ọmọ jowú gò mi.
Tó ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará ilé. Káwọnú ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò, ká má dènà pẹ́nu nítorí wípé a ò rọ́jọ́ mú ṣolókùn, ilẹ̀ ń ṣú. Ó wọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọn àbí kí n wọlé látọ̀pá bí?
Ìṣó ń bẹ̀ o, ìṣó ń bẹ̀, ìṣó ń bẹ̀.
Tó nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìjọba àpapọ̀ wọ́n fohùn lédè o fún àwọn ìpínlẹ̀ 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣeé ṣe kí wọ́n ní ìrírí òjò àrọ̀rọ̀dá, kí òjò àrọ̀rọ̀dá bọ̀ yìí kó sì fẹ́ ṣokùnfà omíyalé àgbàrá ṣọ́ọ̀bù. Wọ́n wà ń ké sí ti kéré-ti-kéré ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n kẹ́rù káàsà wọn kúrò ní bèbè omi. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohun ìkìlọ̀ léde fún àwọn ìpínlẹ̀ 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣeé ṣe o kí wọ́n ní ìrírí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, pàápàá jùlọ òjò àrọ̀rọ̀dá kó rọ̀ o, tí wọ́n sì ń sọ wípé òjò àrọ̀rọ̀dá ọ̀hún ló ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú sí Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìkéde yìí ni wọ́n fi léde tó jáde láti olú-iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Lára àwọn ìpínlẹ̀ tí wọ́n fi léde wípé ó ṣeéṣe kí wọ́n ní ìrírí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láti rí ìpínlẹ̀ Adamawa, bẹ́ẹ̀ ni a rí ìpínlẹ̀ Benue, a rí ìpínlẹ̀ Makurdi, a rí ìpínlẹ̀ Nasarawa, a tún rí ìpínlẹ̀ Taraba, bẹ́ẹ̀ ni a rí ìpínlẹ̀ Delta, a tún rí àwọn ìpínlẹ̀ bíi Kebbi, Àrí ìpínlẹ̀ Kano, àrí ìpínlẹ̀ Zamfara, tó fi mọ́ àwọn agbègbè tí wọ́n dárúkọ lóríṣiríṣi láwọn ìpínlẹ̀ wọ̀nyí. Wọ́n fi ọ̀rọ̀ ìfiléde yìí, wọ́n fi léde láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ogun àkétẹ́lẹ̀ kì í parọ́ o, ìyẹn fún arọ tó bá gbọ́n. Ìyẹn ni wípé gbogbo àwọn ìpínlẹ̀ tí mo ti kà sókè yìí, kí wọ́n ó tètè kẹ́rù káàsà wọn kúrò ní bèbí odò. Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, ẹ wí fún wọn, fi tó wọn létí. Wọ́n wá ń rọ̀ wọ́n wípé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kò máa là, bẹ́ẹ̀ ni kò mọ ẹnìkan ní àìbáwí, torí pé omi ò lápá omi gbégi, omi ò lẹ́sẹ̀ omi wáyanrìn o, ìbànújẹ́ ayé wa ò kó omi gbé e lọ. Wọ́n ṣàlàyé wípé omi kò mọ àlà tó bá fẹ́ já, ṣùgbọ́n kí àwọn ènìyàn kí wọ́n múra kalẹ̀ láti kó gbogbo nǹkan tó bá jẹ́ tiwọn, tàbí àwọn tó bá kọ́lé sí bèbí odò, kí wọ́n kẹ́rù káàsà wọn kúrò ní bèbí odò. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹlẹ́mu kẹyẹ́wò níbẹ̀.
Wò ó, jẹ́mi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ojú ọjọ́ lápá tèmi ń bí o. Nínú ìwé ìròyìn Punch sì ní eléyìí wà, níbi tí àwọn àjọ tó ń rí sí ojú ọjọ́ tí wọ́n ti wò ó fín, wọ́n sì ti wò ó pé ó ṣeé ṣe o kí ìjì àrá kí ó ṣẹlẹ̀ ní fún odidi ọjọ́ 3 gbáko, kí òjò sì rọ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ tó ń rí sí ojú ọjọ́ lọ́mọ̀ ti wò ó fín, tí wọ́n sì sọ pé ìjì àrá àti òjò ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní àwọn apá orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monde òní títí di ọjọ́rú Wednesday ni wọ́n ní ó ṣeé ṣe o kí ìjì àrá kó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ìjì àrá yìí, wọ́n ní pẹ̀lú òjò, wọ́n ní ó ṣeé ṣe kó rọ̀ láàárọ̀ ọjọ́ òní láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Gombe, ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Kebbi, Adamawa àti ìpínlẹ̀ Taraba. Wọ́n nígbà ó bá dọwọ́ ọ̀sán mọ́ ìrọ̀lẹ́, ìjì àrá yìí yóò ra wá fẹ́ẹ́rẹ́fẹ́ pẹ̀lú òjò. Wọ́n ní ilé àwọn apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ó ṣeé ṣe o kó mú ẹ̀kún omi lọ́wọ́ ní àwọn ìpínlẹ̀ bíi Adamawa, Taraba àti ìpínlẹ̀ Gombe. Wọ́n ní fún àwọn àárín gbùngbùn orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wọ́n ní àwọn òyìn wọ́n rí kùrukùru díẹ̀ bó ní ọwọ́ àárọ̀ yìí. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni òjò yóò kán díẹ̀ o láwọn apá ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara àti olúùlú ilẹ̀ wa Àbújá pẹ̀lú Benue. Nígbà tí wọ́n tẹ̀ wájú, wọ́n ní ìjì àrá yìí yóò ṣe o, yóò mọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn òjò díẹ̀, gẹ́gẹ́ bí àwọn tó ń wojú ọjọ́ bí wọ́n ṣe fi léde o. Nígbà tí àwọn àjọ ọ̀hún tẹ̀ wájú, wọ́n ní ní àárọ̀ ọjọ́ Ajé Monde tòní gangan o, wọ́n ní òjò rọ̀ díẹ̀ láwọn apá ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Akwa Ibom àti ìpínlẹ̀ Cross Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ẹ wò ó, nígbà ó bá ti di ọjọ́ Ìṣẹ́gun ní àwọn apá àárẹ̀wò orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wọ́n ní kùrukùru ó mọ̀ ṣùbọ́jú ọjọ́ díẹ̀ tí ìjà ráhùn yóò sì wá tí òun tí òjò ní o. Wọ́n ní ẹ mọ retí rẹ̀ ní ìpínlẹ̀ Borno, Kaduna, Gombe, Bauchi, Taraba àti ìpínlẹ̀ Adamawa. Ńgbọ́ bá di bíi ọwọ́ ọ̀sán, wọ́n ní ìjà ráhùn ó tún ṣẹlẹ̀ o pẹ̀lú òjò díẹ̀ ní ìpínlẹ̀ Kano, Jigawa, Yobe, Katsina, Zamfara, Kebbi àti ìpínlẹ̀ Taraba. Nígbà wọn ni ṣẹ́rí ní ọjọ́ Ṣẹ́gun ọ̀hún gangan ní ọjọ́ Tuesday ọ̀la, wọ́n ní kùrukùru ó mọ̀ bọ́lẹ̀ ní àwọn apá bí ní àwọn apá gúúsù apá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìyún àwọn apá ilẹ̀ Yorùbá wa láwọn apá bígbà wọ́n ń kà á. Wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wà lára àwọn ibi tí kinní ọ̀hún ó ti ṣẹlẹ̀ o, bíi kùrukùru báyìí ní oṣù lọ́dọ̀ tiwa yìí pẹ̀lú òjò. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Enugu, ìpínlẹ̀ Anambra, Ebonyi àti ìpínlẹ̀ Delta, níbẹ̀ ni òjò ọ̀hún yóò ti ra wádìí ẹ̀ o. Ẹ wo àwọn tí wọ́n kà lóríṣiríṣi, wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tó jẹ́ pé òòrùn làwọn ò rí, àwọn tí ó rí òjò, àwọn tí ó rí ìjì àrá, wọ́n ní gbogbo wọn ni wọ́n mọ̀ ti kà sínú ìwé ìròyìn yìí. Ṣùgbọ́n èmi ò ní lè kà á tán fún yín o, nítorí wípé òkíní ọ̀hún ogun. Kódà wọ́n tún sọ fún ẹ̀yin onímọ́tò, wọ́n ní ẹ rọra wakọ̀ torí wípé òjò ọ̀hún yóò pọ̀, yóò fẹ́ máa ṣe bí ẹni gbọ́kọ̀.
Lọ́wọ́ yín báyìí. Wọ́n sì rọ àwọn àgbẹ̀, wọ́n ní ẹ wò ó, ẹ má fi àwọn ajílẹ̀ sí oko yín báyìí o. Wọ́n ní tàbí àwọn apako àbí àwọn nǹkan tí ó pa kòkòrò, wọ́n ní ẹ má tí ì fi sí àwọn oko yín báyìí, torí pé bí ẹ bá fi sí báyìí, wọ́n ní ó ṣeé ṣe o kíkiní ọ̀hún pọ̀, òjò wọn pọ̀ gan ni o, ara rẹ̀ yóò sì sàn tí ó pọ̀, gẹ́gẹ́ bí àwọn àjọ tó ń wojú ọjọ́ bí wọ́n ṣe fi léde o. Ẹ wò, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí ó ń gbé ìbọn káàkiri pẹ̀lú ayédèrú ìwé ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n bá fi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 38 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mubarak Bello, pẹ̀lú bó ṣe ń gbé ohun ìjà káàkiri tó sì tún ní káàdì ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Kódà kì í ṣe wípé káàdì ìdánimọ̀ lásán o, ó tún ní oyè tí wọ́n pe oyè ọ̀hún ní AD Assistance Rank. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ìwé ìròyìn Punch ló jábọ̀ rẹ̀ wípé arákùnrin ẹni afurasí ọ̀hún ni wọ́n fi páńpẹ́ ọba mú ní ìjọba ìbílẹ̀ Kóńfí ní ìpínlẹ̀ Katsina ní bíi aago 2 ó kọjá 30 ìṣẹ́jú ní òru. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún nítorí pé wọ́n ti kẹ́fín tí wọ́n sì ti ń fojú sẹ̀yẹ àtàrí nípa ìhùwàsí arákùnrin ọ̀hún wípé eléyìí ayédèrú ọlọ́pàá ni, kì í ṣe ojúlówó ọlọ́pàá. Gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá bó ti fi ohun ọ̀hún léde, Abdullahi Aliyu tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ló sọ̀rọ̀ náà jáde lórúkọ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Bello Shehu. Ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn oríṣiríṣi ìtọpinpin àti ìfúnmúfínlẹ̀ ni àwọn ti rí wípé arákùnrin náà kì í ṣe ojúlówó ọmọ iléeṣẹ́ ọlọ́pàá. Ìdí rèé tí wọ́n fi fi páńpẹ́ ọba mú, tó sì ní ìbọn lọ́wọ́, tó tún ní ID card, ìyẹn káàdì ìdánimọ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀ tí ó sì wọ́n ti gba mọ́ gbàgà tó ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ààrẹ Tinubu ti ń rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn. Wọ́n ní ẹ wàásù àlàáfíà, ẹ sì fi òpin sí ẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ kí ìṣọ̀kan kí ó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ké sí gbogbo àwọn olórí ẹlẹ́sìn ìgbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ tẹ̀ wájú nínú wíwàásù ìyìn rere àti àlàáfíà fún gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí ó má ṣe sí ẹlẹ́yàmẹ̀yà, kí ó má ṣe sí ìkórìíra, kí ó má sì ṣe sí ìyapa láàrin àwọn tí ó gba Ọlọ́run gbọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìṣèjọba òun ni ó tẹ̀ wájú láti máa kí àwọn èèyàn lẹ́yìn o, láti ṣe ìbálàjà láwọn orílẹ̀-èdè, pàápàá jùlọ ní àwọn agbègbè eléyìí tó jẹ́ wípé ìjà kó akátá ó mọ̀ títú wọn ká. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe rawọ́ ẹ̀bẹ̀ ní ọjọ́ Àìkú ní ìpínlẹ̀ Akwa Ibom lásìkò ṣíṣí ìpàdé kejì ti àwọn ìjọ Àgùdà eléyìí tí ó wáyé ní wọ́n pè ní CBCN ní Akwa Ibom. Níbẹ̀ ni ẹni tí í ṣe aṣojú fún ààrẹ, akọ̀wé sí ìjọba àpapọ̀, Senator George Akume, tí ó ti sọ wípé ààrẹ Bọ́lá Tinubu ó ní ó jẹ́ wípé bàbá ni wọ́n mà ní ìfarajì sí àwọn ọmọlẹ́yìn tí wọ́n jẹ́ àwọn tó ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo, tí wọ́n sì ní àwọn pè fún àlàáfíà, ìṣọ̀kan àti bí a ṣe lè dúró lórílẹ̀‐èdè wa yìí pẹ̀lú ìwà títọ́. Ààrẹ Bọ́lá Tinubu ní ó fi dá àwọn èèyàn lójú pé ìṣèjọba òun ò ní ó tẹ̀ wájú láti wà fún ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní àti pàápàá láti tán ìṣẹ́ àti òṣì àti àìríṣẹ́ eléyìí tí ó wà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n ní ìpín dọ́gbandọ́gba ni yóò sì wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí ààrẹ gbóríyìn fún àwọn ìjọ Àgùdà yìí fún bí wọ́n ṣe gbìn sínú ètò ẹ̀kọ́, ètò ìlera àti ìgbáyégbádùn àwọn aráàlú, ó sì fi ọwọ́ sọ̀yà, ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí ètò yìí kí ó máa lọ síwájú o, ẹ jẹ́ kí àlàáfíà kó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí ìṣọ̀kan kó sì máa bá wa gbé títí o. Ààrẹ ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo olórí ẹlẹ́sìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Wọ́n ní ẹ jẹ́ kí ìwàásù àlàáfíà jẹ́ ìwàásù eléyìí tí yóò máa tẹnu yín jáde o, kó má sì jẹ́ ìwàásù ẹlẹ́yàmẹ̀yà àbẹ́lẹ́yìí tí yóò máa dá wàhálà lẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ní ẹ lo ipò yín gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ aládarí láti fi mú àlàáfíà bọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí ọjọ́ iwájú orílẹ̀-èdè wa Nàìjíríà kó túbọ̀ lè sunwọ̀n sí, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ, lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kà dákẹ́hùn, èmi náà fẹ́ sọ nípa rẹ̀ pẹ̀lú bí ìwé ìròyìn Vanguard bó ṣe fà á jáde o. Ìṣèjọba mi tó wà lóde yìí, mò ń gbìyànjú, bẹ́ẹ̀ ni mò ń làkàkà láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédé àti láti jẹ́ kí ohun gbogbo kó rọrùn fún ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló kẹhùn sọ̀rọ̀. Ṣebí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré o. Àti wípé o, tọ́lọ́run bá rí ọ, jẹ́ kí ènìyàn ó rí ọ. Ìdí rèé tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá fi kẹhùn sọ̀rọ̀, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún ti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìṣèjọba àwọn tó wà lóde yìí, àwọn ń sapá, bẹ́ẹ̀ ni àwọn ń là kàkàkà láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé, bẹ́ẹ̀ kí mọ̀kúndùn ètò ìjọba àwarawa kó kárí ilé, kó kárí oko, kó kárí tìbútòrò àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ààrẹ ló sọ̀rọ̀ yìí níbi ètò kan tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Akwa Ibom, èyí tó jẹ́ wípé àwọn ìjọ Àgùdà àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò náà. Ẹni tó ṣojú ààrẹ níbi ètò ọ̀hún ni akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, George Akume. George Akume ló sọ̀rọ̀ lórúkọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí, bàbá ń fi ìrètí ọ̀tun ṣẹ́ tí ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni bàbá ò tẹ̀tì láti làkàkà àti láti sa ipá rẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè dúró déédéé lórí ètò ààbò, lórí ètò ọrọ̀ ajé, lórí ohun gbogbo, kí ohun gbogbo kó lè kún wíìn bí ìdodo ẹ̀fọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá rọ àwọn olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wípé kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀ pẹ̀lú ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí kí ohun gbogbo kó lè dúró déédéé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ṣe bí àìsínbẹ̀là ìbánidáṣe, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè yìí, Godswill Akpabio, òun náà tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kí wọ́n ní sùúrù díẹ̀ sí fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bí ohun gbogbo tí ò bá ti dúró déédéé, ààrẹ ṣì ń gbìyànjú, ohun gbogbo yóò padà bọ́ sí ojú rẹ̀, kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀. Ẹ já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni ìrántí ọdún kan. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni ìrántí ọdún kan tí màmá wa Kíkẹ́lọmọ Àdùfẹ́ Adédòkun ti jáde láyé ní agboolé Àgò, Ayétòrò Òkè. Àwọn ọmọ àti ọmọ ọmọ náà ló ń ṣẹlédè lẹ́yìn màmá onínúure. Kí Ọlọ́run ó túbọ̀ máa bá wa fọ̀rún kẹ́ màmá Kíkẹ́lọmọ Àdùfẹ́ Adédòkun ní agboolé Àgò, Ayétòrò Òkè. Àmì o. Olùkéde, ọmọ màmá Peter Adédòkun.
Àwa yìn ọ́, Ọlọ́run wa Jésù, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àpapọ̀ ẹgbẹ́ onígbàgbọ́ tòkè ò ń ṣọpẹ́ lọ́wọ́ Olúwa fúnre kàǹkà tó gbé káwa mọ́lé Federal University of Agriculture and Technology Òkè FUNATO. Ọpẹ́ wa gbọ́dọ̀ pọ̀ nítorí pé oore yìí pọ̀. Adúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, Senator Abdulfatai Buhari, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, ọmọ Mọ́ríyébá, ọmọ Joseph Taylor, aṣojúṣòfin Oyèṣínà Oyèdèjì ó ṣàì. A sì dúpẹ́ lọ́wọ́ mínísítà ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá. Gbogbo yín pátá lẹ ṣeun púpọ̀ púpọ̀. À ń láǹfààní tá a ní láti kí ẹni wa olóríire pókú oríire, ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmí, gíwá àkọ́kọ́ yunifásitì FUNATO, ọ̀gbẹ́ni Mohammed Ọláìyá, registrar, ọ̀mọ̀wé Kọ̀sìn Pópóọlá, bursar, ọ̀mọ̀wé Ganiu Adigun, librarian. Ẹ kú oríire, àṣeyọrí lẹ́ ó ṣe, ẹ ò ní kùnà lórúkọ Jésù Kristi. Àpapọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi tòkè o ló ń kí yín lábẹ́ alága Venerable Oye Adésínà àtakọ̀wé BS Ayọ̀láìwọlá, gbogbo Ọmọlẹ́yìn Jésù Olùgbàlà ló ń kálelúyà nítorí FUNATO.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ẹgbẹ́ Carpenter and Furniture Work Òkè-Ò lápapọ̀, wọ́n fi àsìkò yìí kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi fún ìyànsípò wọn gẹ́gẹ́ bí Vice Chancellor ilé ẹ̀kọ́ gíga FUNATO. Wọ́n ṣe ládùúrà wípé àṣeyè tálákàn ṣepo òun náà ni wọ́n ó ṣe o. Bákan náà, wọ́n tún fi àsìkò yìí wọ́n fi kí Sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Shina Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, Kábíyèsí Òǹjò ti ìlú Òkè-Ò, Ọba Abdulrafiu Mustapha Adéyítàn kejì, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbadegẹ̀sìn, aṣíwájú ti ìlú Òkè-Ò, àti gbogbo ọmọ bíbí ìlú Òkè-Ò àti àwọn ìlú tó rọ̀gbà yí ìlú Òkè Òpó fún àṣeyọrí wọn nípa ti ilé ẹ̀kọ́ gíga ti FUNATO. Wọ́n ṣe ládùúrà wípé oríire náà yóò kálẹ̀ o. Àmín. Olùkéde, ẹgbẹ́ Carpenter and Furniture Work Òkè-Ò lápapọ̀.
SIP 89.1 FM.
Ọpẹ́ ní fọlọ́run àlá. Àwa náà kọ́, Ọlọ́run ní òtítọ́ ọ̀nù ta fi ń so gbogbo ló jẹ́ ká tayọ láàrin àwọn akẹgbẹ́ wa. Ó ti pé 50 ọdún, 50 years, tọ́lọ́run àlá ti ràn wá lọ́wọ́ láti kó àwọn ènìyàn rìnrìn hajj àti umura pẹ̀lú ìrọ̀rùn. Òun ló jẹ́ ká máa tayọ láàrin àwọn akẹgbẹ́ wa. A sì kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa rìnrìn àjò lọ́dọọdún. A mọ rírì yín o. Pẹ̀lú ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa láti máa bá wa rìnrìn àjò hajj àti umura, àlékún oore fún gbogbo wa, insha Allah. We are saying jazakumullahu airajaza. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn gbájúẹ̀. Wọ́n ti pọ̀ lóde o. Mia Hajj and Umura Service. Òun ní ìjọba Saudi jẹ́ ló ń tẹ̀ gbà láti bí 50 ọdún sẹ́yìn. Báwo ni wọ́n yẹ láti kó ní ìrìn àjò hajj pẹ̀lú umura? Àwọn èèyàn wọn ti forúkọ sílẹ̀ ní kẹ̀tíkẹ̀tí o. Èyí ń fún hajj àti umura ọdún 2026. Àǹfààní ìforúkọsílẹ̀ sí wà. Ìparí oṣù yìí o. Ìgbádùn tí ò lẹ́lẹ́gbẹ́ wà fún gbogbo àwọn arìnrìn àjò wa pátá. Ẹ̀yin sáà máa bọ̀ tààrà sí Kádúpẹ́ Microfinance Bank tó wà ládùúgbò Sango nílùú Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Tàbí kẹ́ ẹ pè sórí nọ́mbà yìí: 08059785182 tàbí 08160011070. Àríyé insha Allah rahman.
SIP 89.1 FM.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ̀yin náà, ẹ gbé ìpolówó yín wá sí iléeṣẹ́ SIP 89.1 FM. Ẹ jẹ́ àjọ ẹ jẹ́ àbá yín bu ẹnu ajé lù ú. Ẹ̀yin náà, ẹ wá ra káàdì kíni láti fi kí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ti FUNATO.
Owó kékeré ni.
Owó kékeré ni.
Kódà.
Lówó tí ògùn pa rárá rárá ni. Ẹ wá ra káàdì ayọ̀. Ó kọ̀ wọ́n náà, wọ́n náà ò bá sì ṣe é lónìí torí ọjọ́ ọ̀la o, nítorí àwọn ọmọ rẹ, kó wá ra káàdì. Kódà ló kọ àwọn ọmọ rẹ gan lè wá rà á.
Lórúkọ ìdílé yín.
Ẹ lórúkọ ìdílé yín, ẹ wá rà á.
Wá ṣèkíni.
Kẹ wá ṣèkíni.
Kò kí ọ̀gá àgbà àkọ́kọ́ fún fásitì
kẹ kí ọ̀gá Ṣé mọ̀ pé ẹ̀yin wò pa ẹ, ṣé ọ̀gá ń gbọ́? Ǹjẹ́ o mọ̀ pé wọ́n ń gbọ́ o? Àwọn tó tún súnmọ́ wọn gan ń gbọ́, wọ́n mọ̀ sọ pé àbàbá.
Ọ̀gá fúnra wọn ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Èyí tá a ṣe lọ lọ́sẹ̀ tó kọjá, ọ̀gá fúnra wọn, wọ́n gbọ́.
Wọ́n gbọ́. So ẹ wá ra káàdì ayọ̀ kẹ́ fi kí wọn, ẹ kí gbogbo àwọn tí wọ́n ó jọ tukọ̀ lé ẹ̀kọ́ ọ̀hún, kẹ́ sì fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kí gbogbo ẹ̀ kó bàa lè dùn bó ṣe dùn. Ẹ má wá gbàgbé o pé bẹ́ẹ̀ ṣe lọ sí ọjà yín láàárọ̀ yìí, bó bá ti sẹ̀, ẹ má gbàgbé láti gbé polówó yín wá. Ẹ máa bọ̀, ẹ gbé polówó yín wá, owó rẹ̀ ò pọ̀. Ìwọ tí ẹ̀ dánwò lẹ́ẹ̀kan kó wá rí wípé àwọn kékeré yóò mọ̀ kéré nú ayé.
Kò kéré.
Kò mọ̀ kéré.
Ship FM gan ò kéré.
Àwọn tó ti dán wò ló lè ròyìn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò, ìròyìn wá ń tẹ̀ wájú o. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà, níbi tí Peter Obi ti ṣe àbẹ̀wò sí Ọbásanjọ́ àti Ládọjà ní ìlú Ìbàdàn. Ẹni tí ó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Peter Obi, lánàá lánàá yìí ló rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lo ìṣọ̀kan, kí wọ́n sì wà ní àlàáfíà. Obi ló ṣe àbẹ̀wò sí ẹni tí í ṣe tó ti gbà kan jẹ́ ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, àti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun yìí, Ọba Rashidi Ládọjà. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó fi sí ojú òpó ayélujára rẹ̀ ní ibẹ̀ ni ó ti sọ wípé òun ṣe àbẹ̀wò sí Ọba Rashidi Ládọjà ní ìlú Ìbàdàn. Lẹ́yìn ìgbà tí ó ṣe àbẹ̀wò náà sí Ọba Ládọjà ní ibùgbé rẹ̀ tí ó wà ní Bódìjà, níbẹ̀ ni ó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tí wọ́n jọ kọ́wọ́rìn pẹ̀lú ẹni tí ó jẹ́ olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Labour tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Gbadebo Rhodes Fífọ̀, ní ẹni tó jẹ́ pé ní ọ̀sẹ̀ tó lọ ló mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Tó sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, àti adarí àgbà fún àwọn ẹgbẹ́ tó ń pè ní Obedient Movement, Yunusa Tanko, ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ṣe àbẹ̀wò ọ̀hún. Níbẹ̀ ni Obi ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èyí yòówù ẹ̀yà tí ò bá jẹ́ tàbí ẹ̀sìn tàbí ẹgbẹ́ òṣèlú tó bá wà, ó ní ẹ jẹ́ lo ìfẹ́ sí ara wa o, torí ìfẹ́ báyìí la lè fi gbé orílẹ̀-èdè wa Nàìjíríà sókè. Ó ní Ìbàdàn, ìlú Ìbàdàn ló jẹ́ apá orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà láàrin gbùngbùn. Ó ní wọ́n sì wà fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà ni o. Gẹ́gẹ́ bí ẹni tí ó ti gbà kọjá gómìnà ní ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ ṣe sọ o, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi, ó ṣàlàyé wípé òun wá ṣe àbẹ̀wò ìkíni sí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn titun o, Ọba Rashidi Ládọjà. Ó ní bí ó ṣe jẹ́ wípé Ìbàdàn ni wọ́n máa jẹ́ àwọn tí wọ́n máa ń fi ọkàn sìn paraku níbi òṣèlú àbí nípa ká ṣe àwọn iṣẹ́ agbègbè àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ó ní lásìkò tí òun wá ṣe àbẹ̀wò yìí, òun wá láti wá kí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, ẹni tí yóò jẹ́ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun ti ẹlẹ́ẹ̀kẹrìnléní 40. Ó ní òun wá ṣe àbẹ̀wò òun gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gẹ́gẹ́ bí aládarí rere o. Ó ní wípé òun wá kí Kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn wípé kí ìṣọ̀kan lè wà, torí wípé ìlú Ìbàdàn ó jẹ́ ìlú tó máa ń gba tẹrú tọmọ o. Ó ní a lè wà ní ìṣọ̀kan pẹ̀lú ìfẹ́ láàrin ara wa ká lè gbé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí lékè o. Ó ní kò sí ká má fi ti ẹlẹ́yàmẹ̀yà ṣe o, kí á dúró pẹ̀lú ìfẹ́, òun ni a lè fi gbé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí sí òkè lójoojúmọ́. Ọba Ládọjà òun náà nígbà tí ó mọ fèsì, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlejò rẹ̀. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe yan òun gẹ́gẹ́ bí Olùbàdàn sí ilẹ̀ Ìbàdàn tuntun yìí, ó ní eléyìí jẹ́ àkókò fún òun o láti sin àwọn ènìyàn, tí ó sì sọ̀rọ̀ wípé àwọn ènìyàn ló jẹ́ wípé wọ́n máa ń ní ọkàn míì wípé tí àwọn èèyàn bá ti gun orí oyè, wọ́n máa ń rò ó wípé ó wà fún ìgbafẹ́ ni o àbí fún ìṣeré. Ládọjà ní ẹ wò ó, èmi ò gẹ́gẹ́ bí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, mo rí ìyànsípò mi gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ láti sin àwọn èèyàn o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ò gbàgbọ́ wípé wíwà ní orí àpèrè àwọn bàbá àwọn o, wọ́n ní fífi sin ẹ̀yìn aráàlú ló wà o, kò ń ṣe fún ìgbafẹ́. Ó ní àkókò tí òun ó gbafẹ́ ó mà ti lọ. Ó ní àkókò yìí, torí pé àkókò yìí kò ṣe ìgbò lọ bí òréré o. Ó ní ìgbà díẹ̀ náà lòun ní ní orí oyè yìí. Ó nígbà tóun sì wà ń bẹ̀, òun gbọ́dọ̀ fi gbogbo akitiyan òun, òun gbọ́dọ̀ fi gbogbo agbára òun láti fi ṣiṣẹ́ sin agbègbè àti àwọn ènìyàn òun o tí ó wà ní agbègbè náà. Ó ní ipò àwọn bàbá àwọn kò ṣe kí àwọn jókòó káwọn sì rẹ̀pẹ̀tì káwọn ọmọ fi gbádùn o. Ó ní káwọn lè fi ṣiṣẹ́ sin àwọn èèyàn tó bá wà lágbègbè àwọn, òun ni wọ́n fi ń yan àwọn sí oróyè gẹ́gẹ́ bí ọba o. Gẹ́gẹ́ bí Kábíyèsí Ọba Ládọjà, ọba Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn Rashidi Ọládọjà tó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde o, tó sì ti sọ wípé ẹ wò ó, ẹ má jẹ́ á máa rí ipò lọ́balọ́ba yìí gẹ́gẹ́ bí wípé káwọn fi gbádùn ni o, ká sì mọ́ fi dán gbin. Ó ní rárá o, ká fi ṣiṣẹ́ sin àwọn èèyàn ló wà fún. Bẹ́ẹ̀ sì ni Peter Obi náà sọ̀rọ̀. Ó ní ẹ jẹ́ á lo ìṣọ̀kan, ká sì lo àlàáfíà láti fi gbé orílẹ̀-èdè wa Nàìjíríà lékè o, ká má ṣe lo ẹ̀sìn tàbí ẹ̀yà tàbí òṣèlú kankan fún gbogbo àwọn nǹkan yìí. Ó nítorí wípé kò lè gbé wa débì kankan o. Peter Obi ló sọ̀rọ̀ tí Ọládọjà náà sì fèsì. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn, ìyẹn Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn tó kà dákẹ́hùn, lèmi náà fẹ́ jó ìròyìn yìí mọ́ o, torí pé ohun tó jọun la fi wéhun, èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Ẹ wo orí alábàáhùn, ẹ wà rán ọ̀pẹ, ẹ wẹnu ìsàlẹ̀, ẹ wẹnu ìgbín, ẹ rí wípé kinní ọ̀hún jọra wọn àbí ò jọra wọn. Ọ̀kẹ́rẹ́ jọkún ológìnní jògbó. Oyè Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn, lórí oyè náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti ṣí pápákọ̀ òfurufú láti jẹ́ kí àwọn ọ̀tọ̀ǹkọ̀lú ìlú àti àwọn èèkàn ìlú láti jẹ́ kí wọ́n lè fò wá láti ìlú oníkálukú wọn, kí wọ́n sì balẹ̀ bàgẹ́ sí ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí oyè àti ìwúyè Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn bó ṣe múra tí wọ́n sì ti ń ṣe kùkù kẹ̀kẹ́ báyìí, àgbáríjọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn tí ọ̀rọ̀ kàn ní pápákọ̀ òfurufú èyí tó wà ní ìlú Ìbàdàn ni ó ṣeé ṣe kí wọ́n ṣe pápákọ̀ òfurufú ọ̀hún láti jẹ́ kí àwọn èèkàn ìlú àti àwọn olórí orílẹ̀-èdè yìí kí wọ́n fò láti ìlú oníkówá wọn àti ìpínlẹ̀ wọn Kí wọ́n wá sí ilẹ̀ Ìbàdàn pẹ̀lú bí wọ́n ṣe wúyè ọ̀hún fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Rasheed Adéwọ̀lú Ládọjà, tí bàbá ọ̀hún tó ti bọ́, tí wọ́n sì ti yàn án gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun tí yóò jókòó lórí àpèrè Olúbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìwúyè náà ni wọ́n fi sí ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2025, èyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, àwọn olókoòwò àti àwọn èèkàn ìlú láàrin ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ló ṣeé ṣe kí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà, èyí tí wọ́n sọ yìí pé kò ní yọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kalẹ̀, tó fi mọ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, tó fi mọ́ olùdíje sípò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, pẹ̀lú àwọn ìkànnlú míì, tó fi mọ́ àwọn àgbáríjọpọ̀ gómìnà ní ilẹ̀ Yorùbá àti àwọn orí adé káàkiri ilẹ̀ Haúsá, tó fi mọ́ Emir àti ti ìlú Ìlọrin, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Insight Ọ̀yọ́ bó ṣe ń jábọ̀ rẹ̀ tí mo sì ń kà sí yín létí. Ìdí rèé tí wọ́n fi fẹ́ sin pápákọ̀ òfurufú ọ̀hún. Wọ́n ti kọ́kọ́ peyamọ́ rẹ̀ wípé ní àárín oṣù kẹwàá ló ṣeé ṣe kí wọ́n sin pápákọ̀ òfurufú ọ̀hún tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí o, nítorí ìwúyè náà, wọ́n ti jẹ́ kí iṣẹ́ náà kó yá tí wọ́n ó fi sin ṣáájú ayẹyẹ ìwúyè títí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ tó jáde. Ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ẹnìkan ò kúkú lè sin olúwa méjì o. Bó o bá fẹ́ jáde dupò, kọ́kọ́ fi iṣẹ́ ìjọba sílẹ̀ kó sì lọ́ọ́ jáde dupò. Ìjọba ìpínlẹ̀ Taraba ló fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé òṣìṣẹ́ ìjọba yìí yòówù, òṣìṣẹ́ ìjọba eléyìí tó bá fẹ́ jáde dupò nínú òṣèlú, tó fẹ́ ṣe òṣèlú, wọ́n ní ó gbọ́dọ̀ kọ́kọ́ fi iṣẹ́ sílẹ̀ o kó tó di pé yóò lọ dupò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan eléyìí tí ó ti ń jà ròyìn báyìí, tí wọ́n sì ti ń sọ wípé òṣèlú ló ṣe pàtàkì ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ̀rọ̀ níbi ìpàdé kan o eléyìí tó wáyé lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé ilé ẹjọ́ gíga ni ó mà ti ṣe òfin rẹ̀ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ní ẹ̀tọ́ láti darapọ̀ mọ́ òṣèlú láìsí ìdádúró kankan o. Wọ́n ní eléyìí sì mú ayọ̀ ńlá bá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n kọ ọ̀rọ̀ ọ̀hún o. Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ wọ́n kọ ọ̀rọ̀ ọ̀hún ní ìpínlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ o, gbogbo wa la ní ẹ̀tọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ eléyìí tí ó bá wù wá, ṣùgbọ́n ò lè máa ṣe òṣèlú, ò lè máa jáde dupò sípò kankan kó tún máa ṣe òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní kò ṣeé ṣe o. Nígbà tí àwọn ẹgbẹ́ ọ̀hún ń ṣe ìpàdé wọn léyìí tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta, níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ o. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ń sọ̀rọ̀. Alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Timothy Katap, ni ó sọ̀rọ̀ tó sì fèsì nígbà tí àwọn oníròyìn gà á sí létí o. Wọ́n ní, "Ọ̀gá o, bàbá o, ẹ bá wa gà á sí máìkì." Wọ́n ní ṣé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ní ẹ̀tọ́ láti di ipò méjì mú? Wọ́n ní ṣé bí wọ́n lè ṣòṣèlú, wọ́n sì lè máa ṣiṣẹ́ sí ìjọba lẹ́ẹ̀kan náà? Nígbà tí Katap, ẹni tí ṣe agbẹjọ́rò tó tún jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Taraba, níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé lóòótọ́ lóòótọ́ o, gbogbo wa la ní ẹ̀tọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí yòówù tó bá wù wá lábẹ́ òfin. Ó ní òṣìṣẹ́ ìjọba eléyìí tó bá fẹ́ darapọ̀ mọ́ òṣèlú, tó mọ̀ pé òun fẹ́ ṣe òṣèlú o, ó gbọ́dọ̀ kọ̀wé fipò sílẹ̀ kó tó di pé ó lọ́ọ́ máa dupò kankan o. Ó ní eléyìí tí o bá fẹ́ ṣe. Nígbà tí wọ́n sọ wípé òfin gba ẹnikẹ́ni láyè láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú eléyìí tó bá wù ẹ́, wọ́n ní ẹ wò ó, kódà ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n ní ṣùgbọ́n bẹ́ẹ̀ ni o ò lè jẹ́ ti ẹgbẹ́ òṣèlú kó tún sọ wípé òun tún ń ṣe tìjọba, òun tún gbowó ìjọba, òun tún jẹ́ òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní tó o bá fẹ́ jáde dupò, tó fẹ́ ṣe òṣèlú, tó fẹ́ wá ipò, wọ́n ní ó kọ́kọ́ kọ̀wé fipò sílẹ̀ o, ó fi iṣẹ́ ìjọba sílẹ̀, ó wá lọ gbájúmọ́ òṣèlú pín. Gẹ́gẹ́ bí Kápá bó ṣe sọ o, ó ní lóòótọ́ lóòótọ́, ó ní àwọn nǹkan tó mẹ́hẹ̀ o nínú ẹgbẹ́ òṣèlú PDP látòkè. Ó ní ṣùgbọ́n síbẹ̀ ìyẹn ò mà tiẹ̀ dá wọn lọ́wọ́ kọ́ o láti má tiẹ̀ tẹ̀ ẹ́ wájú nínú ẹgbẹ́ òṣèlú.
Àwọn ó ní àwọn èèyàn gan máa mọ̀ dọ́kàn wọn wípé ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ aláyọ̀ ni o. Wọ́n sì mọ̀ wípé ẹgbẹ́ tó ní nǹkan lọ́wọ́ òun ni ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ tí ó lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa o. Wọ́n ní ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ó sì wà lọ́kàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n láwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀ ní o, wípé ṣe rí ibi tí ẹgbẹ́ òṣèlú PDP tó ti ṣubú, wọ́n ní ẹ wò ó, wọ́n ti dìde báyìí o, àáyá wọ́n sì wá ti bẹ́ẹ̀lẹ̀ báyìí ni ó ti bí àárẹ̀ o, kò séré Moscow mọ́ báyìí. Wọ́n ní kò sí eré o, ṣùgbọ́n kókó ẹ̀ ní wípé ìwọ tó bá fẹ́ jáde dupò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Taraba, wọ́n ní wò ó, tètè àfírà lọ kọ̀wé fipò sílẹ̀ báyìí o, kó tó lọ jáde dupò sínú ẹgbẹ́ òṣèlú àbí kó tó lọ jáde sípò kan eléyìí tí ọba fẹ́ ṣe o ní ìpínlẹ̀ Taraba. Ìpínlẹ̀ tìjọba ìpínlẹ̀ Taraba náà ti fèsì léde, wọ́n ti sọ ọ́, kẹ́sì gbọ́ kí èkúlé kó gbọ́ kó sọ fún tòkó. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ náà ni mo ṣì wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ onígbàgbọ́ títí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ní alága tuntun. Kí ni orúkọ alága ọ̀hún? Ẹ ó gbọ́. Àgbáríjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n ti ní alága tuntun o. Alága ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Reverend Dr. Elisha Olùkáyọ̀dé Ògúndíyà ni wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí alága tuntun èyí tí yóò máa darí ẹgbẹ́ onígbàgbọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún ni wọ́n ti sọ wípé ẹni náà ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láti ọdún 2025 tí a wà yìí títí di ọdún 2030, gẹ́gẹ́ bí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣìyàn Bọ́lá Akínwùmí, tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ ẹ̀mí ẹgbẹ́ ọ̀hún ní Ọmọ Ìyá Kúnmi Foundation, ni ó ti ránṣẹ́ ìkíni kú oríire gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò yan Reverend Dr. Ògúndíyà gẹ́gẹ́ bí alága àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sì ṣe ní àdúrà yìí pé kí Ọlọ́run ọba kọ́dá ayé kó fún ẹni náà ní ọgbọ́n àti ìmọ̀ àti òye pẹ̀lú okun tó péye láti darí àwọn onígbàgbọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ wò ó, Insight Ọ̀yọ́ ló kọ́, ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà ó, níbi tí ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ kan dìde fún àwọn olùkọ́ wípé no TRC certificate, no teaching job. Ìyẹn ni wípé ìwọ tó o bá ti ní ìwé ẹ̀rí tí wọ́n pè ní TRCN, yún Teacher Registration Council of Nigeria, tó o bá ti gba láńsẹ̀sì láti ọwọ́ àwọn àjọ yìí, wọ́n ní ò lè dúró níwájú kó o máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ wípé wọn ò ní gba àwọn olùkọ́ láyè o láti dúró síwájú yàrá àkàwé kí wọ́n máa kọ́ àwọn ọmọ láìsí àwọn ìforúkọsílẹ̀ àti àwọn àmúyẹ eléyìí tó tọ́ pẹ̀lú àwọn àjọ TRCN. Gẹ́gẹ́ bí mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá lánàá nílùú Àbújá lásìkò ìpàdé àpérò pẹ̀lú àwọn oníròyìn. Níbẹ̀ ni ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọ̀hún, Borí Owó Fọláṣadé, tó fi ọ̀rọ̀ ọ̀hún léde. Níbẹ̀ ni ó ti sọ wípé láti rí i dájú wípé gbogbo àwọn ọmọ ni wọ́n ní ẹ̀tọ́ sí kíkọ́ eléyìí tó yè kooro láti ọwọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ eléyìí tí wọ́n ní àwọn àmúyẹ ìpele gíga. Gẹ́gẹ́ bí mínísítà náà ti ṣe àlàyé wípé àwọn àjọ TRCN àti àwọn àjọ NTI, yún National Teachers Institute, wọ́n ní àwọn eléyìí ni wọ́n ní ìlànà tí wọ́n fi ń ṣe ìjọba wọn o, tí wọ́n fi ń rí, tí wọ́n fi ń ṣe àbójútó àti tí wọ́n fi ń ṣe àwọn àlàkalẹ̀ ohun gbogbo. Wọ́n ní ṣẹ́rí kọ́kọ́rọ́ gbòógì láti darapọ̀ mọ́ àwọn àjọ TRCN yìí, wọ́n ní òun ni pé láti lọ́ọ́ fi orúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ lábẹ́ wọn, kí ó gba ìwé ẹ̀rí láti pàṣẹ wọn o. Wọ́n ní eléyìí yóò ran ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ o, láti lè jẹ́ kí àwọn àjọ yìí kí wọ́n mọ àwọn tó yege àti àwọn tó perégedé fún kíkọ́ àwọn ọmọ láwọn ilé ẹ̀kọ́. Nígbà tí ẹni tí í ṣe mínísítà fún ètò ẹ̀kọ́ ìyún Dókítà Túnjí Aláùsá tí wọ́n mọ̀ sọ̀rọ̀ ọ̀hún náà léde, ó tún sọ̀rọ̀, ó ní ṣẹ́rí ìjọba wọn wà fún ìfarajì láti jẹ́ kí akọ́ṣẹ́mọṣẹ́ àwọn olùkọ́ tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ o, kí á dá wọn mọ̀ yàtọ̀ sí àwọn gbàrọ̀gùdù. Ó nítorí wípé ìdàgbàsókè ó gbọ́dọ̀ bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, eléyìí tí yóò mú kí ètò ẹ̀kọ́ kí ó yàtọ̀ ní gbogbo agbọn ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sì ní ìdí tí wọ́n fi gbé ètò ọ̀hún kalẹ̀ Òun ni wípé kí wọ́n bá lè rí èsì eléyìí tí yóò dúró déédéé o fún ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ọwọ́ àwọn olùkọ́ eléyìí tó ń kọ́ àwọn ọmọ wa. Wọ́n ní àwọn olùkọ́ wọn gbọ́dọ̀ jẹ́ àwọn olùkọ́ tó perégedé, àwọn tí wọ́n ti múra sílẹ̀ fún dídára eléyìí tí ó perégedé jùlọ àti àwọn tí ó ṣetán o láti gbárùkù ti dídára bẹ̀. Wọ́n sì sọ̀rọ̀ ọ̀hún síwájú. Wọ́n ní eléyìí tí wọ́n ti gbé yìí, òun ni pé olùkọ́ tí ò bá ti ní ìwé, tí ò bá ti gba láńsẹ̀tì TRCN, wọ́n ní tàbí tí ò fi orúkọ sílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pè ní National Teacher Institute, wọ́n ní ẹ wò ó, ó ṣeé ṣe òkú wọn má lè dúró níwájú kọ́ àwọn ọmọ mọ́ o, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ tí wọ́n fi léde o, tí wọ́n sì sọ wípé iléeṣẹ́ yìí ni wọ́n tẹ̀ ẹ́ wájú láti máa ṣe àbójútó àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ káàkiri àwọn ìpínlẹ̀. Wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti àwọn alẹ́nulọ́rọ̀ míì, wọ́n ṣe eléyìí tó tọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún láti pín ọ̀rọ̀ náà ká gbogbo àwọn iléèwé o, gẹ́gẹ́ bí Aláwùsá bó ṣe fi ọ̀rọ̀ náà léde. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ náà ni mo ṣì wà. Agbègbè Òkè Ògùn, ẹ̀yin ènìyàn ní Ìbàràpá, ìlú Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, ẹ ṣetán, ẹ pawọ́pọ̀, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ jára yín, ẹ bọ́ nínú ogun àti nínú ìdè àtọjọ́ tó ti pẹ́ tó ti dè yín o. Èmi kọ́ lẹ́nu mi gba ọ̀rọ̀ yìí o, tí kì í bá ṣe olùṣọ́ àgùntàn Fẹ́fọ̀ Adéwọ̀yìn. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà. Àwọn alẹ́nulọ́rọ̀ lágbègbè Òkè Ògùn ni wọ́n ti fi ohùn léde o wípé ó yẹ kí àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ kí wọ́n pawọ́pọ̀ fi ìmọ̀ ṣọ̀kan, bẹ́ẹ̀ ni kí wọ́n ó ṣe ẹ̀yọ́ sí ojú kan náà kó lè hó kóṣokóṣo, nítorí wípé oríṣiríṣi ìdè ni ó dè wọ́n àti wọ́n wà nínú oríṣiríṣi ìdè. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ẹni náà ó ṣàlàyé wípé wọ́n wà nínú ìdè òṣèlú, ìdè ètò ọrọ̀ ajé tí kò dúró dáadáa, ètò nípa títẹ àṣà àti ìṣe àti oríṣiríṣi ìdè òun ni ó dè wọ́n o. Ṣùgbọ́n láì jẹ́ wípé wọ́n bá wà ní ìfọwọ́sowọ́papọ̀, ẹnìkan ṣoṣo kò lè dára rẹ̀ yọ nínú ìdè tí ẹ bá sọ wípé wọ́n bá fi ọwọ́ sowọ́ papọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé àgbájọwọ́ báyìí là fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ìdí rẹ̀ o tí agbègbè Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ kí wọ́n pawọ́pọ̀ fi ìmọ̀ ṣọ̀kan, kí wọ́n sì fi ohùn ẹyọ kan sọ̀rọ̀, kí ohùn wọn kó lè dún sókè, kó sì lè rìnà, kó lè rinlẹ̀ bó ṣe tọ́. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé láti bí ọdún 30 sẹ́yìn ni àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe gómìnà, tó sì jẹ́ wípé wọ́n yan àwọn kan ní pọ̀sì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ó ní wọ́n yí àwọn kan ní pọ̀sì, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ kí àwọn kan kí wọ́n ó dé orí ipò gómìnà, tó sì jẹ́ wípé ṣíṣe igbákejì ni wọ́n fi ń lọ̀ wọ́n láti ọjọ́ yìí wá. Nínú ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn Fẹ́fọ̀ Adéwọ̀yìn tó fi léde fún àwọn oníwèé ìròyìn Insight Ọ̀yọ́ ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn agbègbè Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ti àwọn agbègbè kan síwájú ná, kí wọ́n sì mọ̀ wípé tó bá ti kan àwọn kan, yóò tún padà kan àwọn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n tún fọ́ lè bó wípé respect is reciprocal. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà bó ṣe fi léde, ìyẹn ni wípé ohun tó o bá ṣe, òun náà ni ìwọ náà yóò gbà. Bó o bá ṣe pọ́n mi lé ni èmi náà yóò ṣe pọ́n ọ lé. Nínú ọ̀rọ̀ olùṣọ́ àgùntàn Fẹ́fọ̀ Adéwọ̀yìn, wọ́n tẹ̀síwájú pé fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí agbègbè Òkè Ògùn, òun ni ó yẹ kí wọ́n tì síwájú láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí àwọn ènìyàn kí wọ́n sì ṣetán láti gbárùkù ti èyí yòówù ọmọ Òkè Ògùn tí wọ́n bá fà kalẹ̀ láti dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí, nítorí wípé ìka tó bá tọ́ símú ni àá fi rè mú. Kí àwọn agbègbè yòókù bíi Ìbàràpá, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn kí wọ́n sì gbárùkù tí ọmọ Òkè Ògùn tí wọ́n bá fà kalẹ̀ láti jẹ́ kí àwọn náà kí wọ́n di gómìnà. Nígbà tí àwọn náà bá ṣe gómìnà tán, yóò tún bọ́ sí ẹkùn míì, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Insight Ọ̀yọ́ ló kọ, ẹ lè fẹ́ wò ó, ẹ lọ wò ó nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ kẹ́ ẹ ṣèrí ẹ̀ níbẹ̀ o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ọwọ́ ti bá arákùnrin kan ní ìpínlẹ̀ Akwa Ibom eléyìí tí ó mú àdá tó sì fi ṣa alábàágbé rẹ̀ lásìkò tí wọ́n ń ta ohùn síra ara wọn, eléyìí tó sì padà yọrí sí ikú fún arákùnrin náà.
Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Eren ní ọwọ́ ti bà, ẹni ọdún 37, 37 years. Afurasí ọ̀hún ni wọ́n ní wọ́n ti mú o látàrí bí ó ṣe ṣekú pa alábàágbé rẹ̀ kan o lásìkò tí wọ́n ju òkò ọ̀rọ̀ síra wọn ní ìjọba ìbílẹ̀ Ibesikpo ní agbègbè náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú, wọ́n ní ọ̀rọ̀ wọn ló jẹ́ wípé wọ́n jọ ń ta ohùn burúkú síra wọn ò, tí ọ̀rọ̀ náà sì ti ń le. Wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún ti le o, ó le burúkú burúkú tó ń ju ohùn síra wọn. Wọ́n ní nígbà náà ni ẹni tí ó jẹ́ alábàágbé rẹ̀ yìí, wọ́n ní ó bá lọ mú, ó bá wọlé o, ló sì fi ìbínú ló bá lọ fi mú àdá jáde. Wọ́n ní àdá tí ó ṣe báyìí níbi nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ni wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀, ló sì mú, ló sì padà jù ú sí arákùnrin ọ̀hún. Wọ́n nígbà wọ́n fi gbé dìgbàdìgbàdìgbàdìgbàdìgbà tí wọ́n gbé dé ilé ìwòsàn, wọ́n ní ẹ wò ó, ẹ̀jẹ̀ ti pọ̀ gan ni o. Kódà ọmọ yẹ báyìí ó mọ̀ ti padà rìn òun ńgbà tí wọ́n fi dé ilé ìwòsàn, torí kékiní ọ̀hún ẹ̀pa ò bóró mọ́, ó ti bọ́ọ̀dì fún arákùnrin ọ̀hún. Arákùnrin ọ̀hún ni wọ́n ní ọwọ́ wá ti bà báyìí láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì ti fi sínú gbàgà ní ìpínlẹ̀ wọn o, torí wípé ó ṣekú pa alábàágbé rẹ̀ tí wọ́n jọ ń gbé ilé. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2025 yìí ní Ọjọ́bọ̀, níbi nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ gẹ́rẹ́gẹ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí ó lọ mú àdá tó sì fi ṣa alábàágbé rẹ̀ nígbà tí wọ́n ń jà, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú burúkú síra ara wọn, tí ó fi ṣe bẹ́ẹ̀ tí ọkùnrin náà sì fi jẹ Ọlọ́run nípè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó tá a bá débi olófimọ́ àfimọ́, Ká ṣí ojú òpó kalẹ̀ ló kù báyìí fún àwọn ènìyàn wa, àwọn aráalé, láti bá wa pẹ̀kẹ́lu ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ́ àwọn ènìyàn wa.
Àfimọ́, bẹ́ẹ̀.
Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ̀ dá sí 07047700064, 070477064 lójú òpó tẹ́ ẹ fi dá sí. Ẹ̀lú ẹ̀ kó ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Hello, akójúmọ́.
Ẹ káàárọ̀.
Sá o.
Àlejò lówó láti ìlú Wérélé.
Yes sir.
Ẹ káàárọ̀.
Eléyìí tí ń fẹ́ dá sí mbẹ̀ ni ọ̀rọ̀ olùṣọ́ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Òkè Ògùn. Èmi náà fẹ́ dá sí àárín ẹ̀. Èmi náà fi àsìkò yìí bẹ gbogbo ọ̀jọ̀gbọ́n tó wà ní Òkè Ògùn, tó fi délé àwọn lọ́balọ́ba, àwọn ọ̀tọ̀kùlú ní gbogbo Òkè Ògùn pátá. Ẹ dákun, kí wọ́n já fọwọ́sowọ́pọ̀, torí pé kí ni Ìbàdàn nìkan ní apá abẹ yẹn ní kíní yìí ń fi sí látijọ́ yìí. Ká sì ní rí ẹni tó jẹ́ bí ọ̀dàlẹ̀, tó jẹ́ ọmọ Òkè Ògùn wa yìí, tó jẹ́ pé òun náà tún máa lọ sọ́pọ́ọ̀tì agbọn ibi títí ń ṣe gómìnà ẹ̀bọ̀ àtìlìsí àmà irú ẹ̀. Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ ká fi ìfọwọ́sowọ́pọ̀ ká fi ṣe kínní. Nàìjíríà ò ní bàjẹ́ o, Ọ̀yọ́ State ò ní bàjẹ́ o, Kájọlà ò ní bàjẹ́, Ìwé ò ní bàjẹ́ o, Ìjìómẹ̀tò ò ní bàjẹ́.
Àmín o.
Má sàlà.
Ẹ ṣé o. 07047700064, 07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ rà á kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmín.
Èyí tẹ́mi fẹ́ dá síbẹ̀ ni ti bá mi Ládọjà, torí pé wọ́n rẹra wọn palẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run ó gbé wọn ga.
Àmín.
Oyè ó sì mọ́ rí.
Àmín.
Ohun tí wọ́n dẹ̀ fẹ́ fi túlù ṣe náà, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Kò fọ́rọ́ lónìí mọ́mọ́ láti lọ.
Ẹ ṣé ìyá. 07047700064 lójú òpó. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Dọ́tà. Orúkọ tèmi ni Adéọlá láti Làlátẹ̀.
Ẹ ń gbọ́ yín sà.
Tí ọba Adéwọ̀lú Ládọjà náà ni mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
Ẹ̀rí wọ́n múra wọn gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Ẹ̀dá tó bá tẹ̀sí sí rẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń gbéga. Gbogbo èròǹgbà wọn láti lè tukọ̀ orílẹ̀-èdè Ọ̀yọ́ ní dáadáa, Ọlọ́run fún wọn ṣe.
Àmín.
Àmín.
Èròǹgbà wọn náà sì ní Ọlọ́run ní jẹ́ kó já sí ìbànújẹ́ fún wọn.
Àmín.
Ọlọ́run sì mọ tẹ̀síwájú.
Àmín.
Ọba bẹ́ẹ̀ la máa rí.
Ẹ ṣé o.
Orúkọ tèmi ni Adéọlá láti Làlátẹ̀.
Ẹ ṣé o láti ìlú Làlátẹ̀. 07047700064, 07047700064 lójú òpó. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ sọ, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ Abdulrasheed.
Abdulrasheed agenda láti arúgbó àgbẹ̀ ọlá fífẹ́ lọ́jọ́ ìsájú.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Yes sir.
Akọ̀rọ̀ Ọlọ́run àdídàmú lágbára Ọlọ́run.
Àmín o.
A rí i pé nípa àwọn tó ń wojú ọjọ́ nípa bómi ṣe máa rí.
Náà wọ́n ti sọ fún wa. Ìtawà náà bá sì wà àwọn òjò tó rọ̀ lásìkò yá rí pa àwọn òjò ńláńlá ni. Àwọn gbà àwọn ará ilé, dákun tó lọ lọ́hùn, ohun tó bá lè fìdíwọ́ fún mi, ẹ jẹ́ ká mójútó tí òfin ní jákòbá fún wa ànírúgbó mi yálé. A lè kí bàbá Peter Obi lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ohun tí jẹ́ ìfẹ́. Ẹ rí i pé bí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ náà ni bàbá Tinubu náà sọ wípé tòun tí jẹ́ ìfẹ́ òun ló ti pàtàkì, tí wọ́n rọ àwọn ìjọ Àgùdà látara gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá máa sọ. Wọ́n dákun kan ọmọ bí Nàìjíríà ti dà, bí àlàáfíà ti wà, òun náà ní kó máa sọ̀rọ̀ lórí kó mọ̀ sí ẹlẹ́sìn mẹ́ta bí nǹkan tó wá rọgbọ àwọn aráalé. Gbogbo àwọn tó bá máa ń dákún ìjà pátápátá, ẹ dákun, jẹ́ ká já kúrò ń bẹ̀. Ọ̀nà bí wàhálà ti kúrò òun ni ká mọ gbégbé nígbèsè látara bẹ́ẹ̀. Àti bàbá Tinubu náà ìkan láti yọrí àdúrà wọn gbà ó, àti bàbá Olúbàdàn náà àti bàbá Ọbásanjọ́, Ọlọ́run àtẹ̀wáṣíwájú sí ànídààmú àti yẹn kúṣẹ́ Ọlọ́run àtẹ̀wáṣíwájú sí àbúrò àjẹ́nà láti àjẹsàlẹ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Yes.
Lọ́wọ́ kò jẹ́
Àmín o.
agbára Ọlọ́run wa.
Orúkọ yín àti
Ẹ ń fẹ́ dá sí.
À ń gbọ́ yín o.
Ẹ̀yin Òkè Ògùn wa yìí, tá a bá wò ó yẹ kí àwa gan kẹnu wọn kọ́kọ́ kú. Kẹnu wa bá kú nígbà yẹn, tá a bá fẹ́ fàìtì fún gọ́fúnà, ẹ pé ọwọ́ owó tó bẹ kẹnu wò kú. Ẹnu wò kú pàápàá yẹn, torí pé nísìnyí àwa gan fúnra wa tó bá mú lùkẹ́ lùkẹ́ wọn sọ pé èmi ló yẹ kó mú, ẹgbẹ́ nípa wí kẹ́ kan pé èmi ló yẹ kó mú, nǹkan ògbé bá kẹ́ èmi ló yẹ kó mú. Tí ẹ bá sì fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ nìyí, tẹ́nu wa bá jọ kù papọ̀, àwọn ọ̀bàrẹ̀ tí wọ́n ń tajú ní àwọn ni wọ́n mọ̀ wípé àwọn eléyìí àwọn ò lè rí nǹkan tẹ̀sẹ̀ àti kí wọ́n fún wa ní ẹ̀tọ́ wa. Fún di eléyìí, èmi ń rọ̀ wá kí ká wà níṣọ̀kan, ẹnu oró lè kù. Ẹnu wọn bá ti kù, ẹ rí i pé àwọn aráàta wọn ò ní lè wá máa lò wá gẹ́gẹ́ bí wọ́n ti ń lò wá látẹ̀yìn wá mọ́. Orúkọ tèmi sì ní Jibril Bàtà láti Ṣakí.
Ẹ ṣé o.
Ọlọ́run wá bá fún
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ ní ṣìṣe lágbára ògo Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Ṣakí ní Kádàrá.
Ẹ káàárọ̀ mà.
Yes sir.
Nípa ti ọ̀rọ̀ oníyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Àrọ̀ gbogbo àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ yìí bá kẹ́. Ó ń kálukú ọ sọ́ra. Gbogbo ẹni tí bá ń bẹ létí odò, kí wọ́n kẹ́rù káàtó àwọn kí wọ́n kó ń bẹ́. Gbogbo àwọn tí wọ́n bá sì ní kọ́tà níwájú ilé wọn, wọ́n mọ̀ bí wọ́n ṣe máa tọ́jú rẹ̀. Ọlọ́run fún kọ́lọ́ mọ́ fi wá tọrẹ ni o. Nípa ti àwọn tí ń sin jàjà kó akátá tí wọ́n tó ń sọ̀rọ̀ àwọn láàké. Ọlọ́run ọ̀sán àánú yẹn ni àwa ní gbọ́dọ̀ ní ìròyìn tí ó mú ní wa dùn jọ́kin. Nígbà tó ti lọ pọ́n á ké ní tí ẹ bá ṣe pé àwọn méjèèjì lè sùn lọ́wọ́. Ebá òun ní ọ̀fẹ́ yìí lẹ́. Èyí ṣe bóyá kò mọ̀ kò lè jà kò sì mọ́ ṣe ni. Nígbà wọn pa ní ti nípa àyà yìí ní ìsìnkọ̀tẹ́. Àrògbà àwọn tó bá nírú ìbínú burúkú yìí lọ́kẹ̀ fún oṣù sùúrù o. Ọlọ́run ní fẹ́ nìkan fẹ́ wá tọrẹ o. Mọ́mí Matthew láti Ṣakí ní Kádàrá, ẹ̀kú ètò.
Ẹ ṣé o, ìyá Matthew. 070477064 lójú òpó ayélujára. Adeleke Adéfúnkẹ́, wọ́n ní ẹ kú ètò.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́. Alábẹ́lẹ́ Suliat kò fowórọlá Isaac Olúwàjúwọ̀n Ọlátúnjí, wọ́n ní good morning. Honourable Ògúntádé Samuel, wọ́n ní good morning láti Ìgbòho. Fatai Arólógún, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá.
Yes sir, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Èmi Samuel nígbà yàyà ọkọ̀ olóòlà. Ìmọ̀ràn nípa ti Òkè Ògùn yẹn lè mẹ́ẹ̀fẹ́ gba ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n. Wọ́n dẹ́kun, wọ́n fọ igun, wọ́n fọwọ́sowọ́pọ̀. Kẹ́yìn eléyìí ìlú kọ̀ọ̀kan kí wọ́n pe gbogbo wọn jọ. Tí wọ́n bá sì pàdé kí wọ́n wá ṣe àkàyé fún gbogbo àwa ìlú kọ̀ọ̀kan àtàwọn ìletò. Wọ́n kó àjọ, wọ́n wàásù fún wa, ni yóò fi yé wa. Kó má jẹ́ wípé a máa ṣọ̀tún, a máa ṣòsì lórí Òkè Ògùn títí ń sin Ìbàdàn ti pẹ́. Ni wọ́n sàwọn náà nínú tí èyí tí ń bọ̀ yìí. Èmi ni Samuel nígbà yìí ló láyà ọkọ látòkè o.
Ẹ ṣé o.
Yes sir.
070477064, 070477064. Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ajé dáadáa o.
Adúpẹ́ o, bàbá.
Orúkọ mi ni Yusufu Ìdòwú látòfìkì.
Láti ìlú Òfìkì, à ń gbọ́ yín sà.
Ẹ dákun, àdúrà wa gbà.
Àmín.
Kí àwọn àti lọ́ba àti ọ̀mọ̀wé, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ Ìbàdàn, ó ti tó gẹ́. Ọlọ́run ó sì gbà wá lọ́wọ́ wọn. Orí bẹ́ẹ̀ ńkọ́, ó ti tó gẹ́ o. Òní gbákejì, ọ̀la gbákejì tá ń bá káàkiri yìí, ẹ dákun, Ọlọ́run ọba wa ṣe é, yóò ṣeé ṣe o.
Ẹ ṣé o.
Àdúrà wa gbà.
Àmín o, ẹ ṣé o. 07047700064, 07047700064, 07047700064. Hello.
Ẹlẹ́kàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ọlọ́run jọ́ bàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Àfíìsì Apẹ́ Atúrísí láti Òkè Súnẹ̀ láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Ẹ̀rọ ìkú ètò nípa ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí wọ́n náà ṣẹlẹ̀. Ẹ dákun, àrògbọ̀n àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ odò wọ́n kó ń bẹ́ẹ̀ torí omíyalé tó bá dé kò sí ìṣẹ̀lẹ̀ o. Kọ́lọ́mọdé àná kọ́sànù wa ni o. Ń para àwọn tí ń jà tó ń ṣe àdá kó jọ̀ǹtọ̀ Ọlọ́run, ìjà ọ̀dá kò ní ká máa jà nísìnyí. Ọ̀sẹ̀ ládàá ọ̀kárí nìyẹn, ó ti kú nísìnyí. Òun tiẹ̀ tọ́sẹ̀ aládàá, òun tiẹ̀ ní tiẹ̀. Kọ́lọ́mọba náà kọ́sànù wa ni o. Iléeṣẹ́ rédíò yìí kò ní jóná o.
Àmín.
Ìlú òkè o kò ní bàjẹ́ lápapọ̀ ẹni sọ̀rọ̀ sọ.
Àmín.
Orúkọ tèmi náà àfíìsì apẹ́ atúrẹ́sì láti Òkè Sílẹ̀. God bless Nigeria, God bless Òkè Ògùn.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Bye bye.
Ẹ ṣé o, àmín o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ìgbà tá a bá padà dé látòkè lọ́hùn-ún, a ó bọ́ sí abala fìjìláńtẹ́, abala tá a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ṣùgbọ́n ká tó lọ sí abala fìjìláńtẹ́ ìtura, ọ̀rọ̀ kan dé etí ìgbọ́ mi lánàá. Sọmọ yìí pé ọdún Orò ó ń lọ ní ìlú Òkè Ò láti ọjọ́ 14 tó ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún náà ló wá láti ààfin Òǹjò wípé àwọn ọmọ Orò wọ́n ń ṣe àwọn nǹkan kan tí kò tọ́. Ìkéde tí kábíyèsí fi léde ni wípé láti aago 8 alẹ́ sí aago 6 ìdájí. Wọ́n wá ní àwọn ọmọ Orò kan, lẹ́yìn ìgbà tí aago 6 ìdájí tó bá lù, wọ́n tún wá ń fi orò débi wípé wọ́n ní wọ́n dá sẹ̀ríà fún ìyá kan ní àdúgbò Ìsàlẹ̀ Alúbọ́ ní àná.
Wọ́n máa ń
Wọ́n wá ń rọ àwọn ènìyàn ìlú Òkè Ò wípé tẹ́ ẹ bá rí àwọn ọmọ orò tàbí àwọn tó ń fi orò lẹ́yìn aago 6, kí wọ́n gbìyànjú láti mú olúwa rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí fi tí wọ́n fi tó wa létí.
Inú mi dùn fún ọ̀rọ̀ yẹn torí pé Àwọn èèyàn ò ní jáde láago 6, wọ́n ní wọ́n tún ń fi orò. Wọ́n ní wọ́n tún ń fi orò.
Ìkéde sì ti wáyé pé láti aago 8 alẹ́ di aago 6 ìdájí, tá aago 6 ìdájí bá ti lù, àwọn ènìyàn lè jáde láti lọ síbi iṣẹ́ wọn, láti lọ síbi nǹkan tó bá wù wọ́n láti lọ.
Ẹ jáde. Iṣẹ́ yín.
Kí ni ìtumọ̀ à ń fi orò nígbà tí àkókò tí wọ́n fi léde tó ti kọjá?
Tó ti tó.
Ẹ̀yin ará ìlú, ọ̀rọ̀ yìí ló wá láti ààfin wípé ẹni tẹ́ ẹ bá rí tó tún dán sọ orú ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí aago 6 tó ti kọjá, ẹ gbìyànjú láti mú olúwa rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí ohun tí kábíyèsí fi léde.
Ibi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ aláìgbọràn.
Ká lọ sí òkè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé.
Lókìtì bí ọbọ̀ òsì igbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Zip 89.1 FM. Zip 89.1 FM.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti rọra bomìlá díẹ̀ ní kékeré. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò báyìí. Ọ̀rọ̀ náà ṣe kókó, ó sì ṣe pàtàkì. Eléyìí àá tó fi ń pàrọwà, bẹ́ẹ̀ ni à ń rọ àwọn olóró ní ìlú òkè o wípé ká fi ọmọlúàbí ká fi sohun gbogbo nǹkan tá a bá ṣe.
Olóró. Ká fi ṣe é.
Àwọn àlejò, ó ṣeéṣe kí wọ́n ó wọ̀lú. Tẹ́ ẹ bá wà lẹ́nu ìloro ìlú, ẹnu ìloro tó wọ̀lú, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ká má gbàgbé wípé àwọn ènìyàn wa náà wọ́n ó lọ sí ìlú kejì. Ká máa rántí, ká sì fi ìbẹ̀rù Ọlọ́run àti ìpáyà Elédùmarè ká fi sohun gbogbo, torí ohun tí ó ṣe kókó tó ṣe pàtàkì. À ń rọ̀ yín ni o wípé ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi ṣe. Tá aago 6 ìdájí bá sì ti lù, ẹ má jẹ́ ká fi à ń fi òrò ká fi dá àìfọ̀kànbalẹ̀ sáàrin ìlú. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pẹ̀lú ìlànà àti ìpáyà Ọlọ́run, ká sì rántí wípé àwọn ọmọ wa náà ó lọ síbòmíì o. Tí nǹkan aburú bá ṣẹlẹ̀ sí wọn, ṣé inú wa yóò dùn sí i?
Yóò dùn.
Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. À ń rọ̀ yín ni o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Jẹ́ sórúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Àlùfáà Olúwa ló gbọ́n láti Tápà.
Yes
À ń gbọ́ yín sà.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ìdààmú ò ní dé bá yín o.
Àmín o.
O.
A ti máa ń sọ gbogbo ọ̀rọ̀ yìí náà tipẹ́tipẹ́. Tójò bá ti rọ̀, káyé máa dalẹ̀ sójú àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ò tí ì padà ń bẹ̀. Ìmáa dalẹ̀ sójú àgbàrá gan náà ń fa omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ká ṣọ́ra fún. Bákan náà, gbogbo ẹni tí ilé rẹ̀ fẹ́ wó, ọ̀pọ̀lọpọ̀ yẹn nílé rẹ̀ fẹ́ wó síta, wọ́n tún mú òbí wọ́n tún fi ń tì í.
Igi Wọ́n fi ń tì í.
Kọ́ba tó lè wó sínú ilé.
Ó lè lọ.
Tó gbogbo ilé tó bá ti lé àlàpà, ẹ jẹ́ á gbìyànjú ká dà á lulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ó ń fa jàǹbá nílùú iwájú káàkiri káàkiri. Ẹnìkan fẹ́ tọ̀ níbì kan, wọ́n sọ nínú lérí fóònù àti wò ó ibi ọdún fẹ́ tọ̀ báyìí.
Ó fẹ́ ṣẹ̀yọ́.
Ẹ ọ fẹ́ ṣẹ̀yọ́ lé wúlù lérí. Gbogbo ilé tó bá ti fẹ́ wó, káàdì ká dà á lulẹ̀, káàdì yé dalẹ̀ sójú àgbàrá. Ọlọ́run ní fi wá tọrẹ o. Àbọ̀ Ọlọ́run tó dájú yóò dá lórí ẹnì kọ̀ọ̀kan wà fún olùgbọ́n láti Tápà.
Ẹ ṣé sá o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ o. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sá o.
Ní ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Orúkọ tèmi ni Ọjọ́ Sami Philip. Gbogbo èèyàn mọ̀ sí jẹ́ lọ sí ẹlẹ́gbẹ̀ẹ́ nílùú òkè o. Lórí ètò ààbò, èmi náà rọ gbogbo ará ìlú àtọmọdé àtàgbàlagbà kí ká máa ṣàmójútó àyíká wa dáadáa, ká máa ṣàmójútó ẹ̀, ká máa ṣe ìmọ́tótó, ká sì má rí i pé à ń dalẹ̀ sí ojú kọ́tà bí wọ́n ṣe sọ yẹn. A sì rọ àwọn tó jẹ́ pé kọ́tà gba iwájú ilé wọn, káwọn náà try láti jẹ́ pé kí wọ́n máa kó kọ́tà yẹn, kí wọ́n má ṣe dóde ìjọba. Àwa rọ gbogbo àwọn ọba wa ládéládé káàkiri àtàwọn baálẹ̀ baálẹ̀, àwọn ọ̀tọ̀kùlúùlú, a bẹ̀ wọ́n kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀. Ohun táwọn ọba wa bá sì sọ, káwọn aráàlú ká máa tẹ̀lé, káwọn ọba náà kí wọ́n lè máa gba títí wa náà. Ọlọ́run ní jẹ́ kí ìlú kó bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀rọ sí ló ń sọ ilé.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Àkó ètò, orúkọ mi Ọ̀gbẹ́ni Badmus Rahim láti òkè o.
À ń gbọ́ yín sà.
Wọ́n tún fẹ́ àsìkò rọ àwọn òbí àwọn ọmọ wa ti wọlé ńsìn yìí láti máa gbé ọmọ fún àwọn ọlọ́kadà. Àsìkò tí ilé ń ṣe, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sílùú. Kọ́lọ́ ìlú máa kọ́ máa fẹ́ àwọn ọmọ wa tọrẹ o.
Àmín o.
Káwọn kan bá mójútó àwọn ọmọ wa, kí wọ́n sì máa wọ aṣọ fún wọn nínú òtútù lọ́wọ́ jájèrè wọn. Léṣẹ́ sí kò ní bàjẹ́ o.
Àmín.
Ní bàjẹ́ lápapọ̀.
Ẹ ṣé o.
Ká tó máa fi eléyìí kí gbogbo àwọn òbí wípé a kú wọlé.
Bẹ́ẹ̀ni.
Àwọn olùkọ́ náà, ẹ kú wọlé.
Àmín o.
Àwọn òbí, lágbára Ọlọ́run, owó tẹ́ fi tó àwọn ọmọ yìí, Ọlọ́run ọba yóò fi jíǹkí yín.
Àmín.
Ẹ sì ní ṣe àṣedànù bógo tí ń jẹ́ ti Ọlọ́run, torí àyà òbí mi ti ń já pé
Àmín. Ìnáwó tún ti dé báyìí.
Ni, lágbára Ọlọ́run, Ọlọ́run tí ń bá ní tọ́jú ọmọ, tí sì ń wo ọmọ tó wo ẹ̀yin gan dàgbà, yóò bá yín wò wọ́n.
Àmín o.
Ẹ sì ní jẹ̀kọ̀rọ̀ lórí wọn. Á kí gbogbo ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ bá ti délé ìwé, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ má gbá àwọn olùkọ́ yín lẹ́nu, ẹ fojú síwèé yín, Ọlọ́run ó sì fún yín mọ̀ bógo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín o. Àmín. Káwọn olùkọ́ náà kí wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, kí wọ́n má ṣe tàpá sí òfin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti òfin ìjọba àpapọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, kí wọ́n máa mọ̀ wípé àáyá kan bí ọwọ́ gbogbo ojú lórí ọ, gbogbo nǹkan tí òǹkàlùkù ń ṣe làwọn ènìyàn ń rí. Ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Owó tí wọ́n sọ pé ká ẹ má gbà, owó kọ̀tọ́, ẹ má gbà á. Àwọn ìfìyàjẹni lọ́nà àìtọ́, ẹ má ṣe é. Gbogbo nǹkan tí ó fa wàhálà sí yín lọ́rùn, ẹ má dáwọ́ lé. Ọlọ́run ní jẹ́ ká ṣìṣe o.
Àmín o.
Iṣẹ́ wa kò sì ní dìṣẹ́.
Àmín.
Ayé wa kò ní di tẹlòmíì o.
Àmín.
Ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, gbogbo àwa olùkọ́, bẹ́ẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ náà, káwa náà fọwọ́ síbi tọ́wọ́ gbé, ká mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ bá a ṣe padà sí ilé ẹ̀kọ́ wa. Ọlọ́run tó ń fún ẹ̀dá ní ìmọ̀ yóò fún wa ní ìmọ̀ o.
Àmín.
Àtolùkọ́ àti akẹ́kọ̀ọ́, Ọlọ́run yóò fún gbogbo wa ní ìmọ̀.
Àmín, àmín.
Ká gbé ìpè ẹyọ kan sí ká tó máa lọ. Hello, hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́kẹ́rẹ́ àǹdẹ̀ ìṣòro Olúwa.
Bàbá olóyìnbó, ẹ káàárọ̀ o.
Yóò dáa fún yín, àdúrà yẹn ó gbà o.
Àmín o.
Ẹ ní fàìsàn òṣèlú gbà o.
Àmín o.
Àmín.
Mo rọ àwọn olùkọ́ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wọlé lónìí. Ẹ̀kọ́ la ni wọ́n kọ́ wọn o, wọ́n má fi ṣekúṣe o. Ibi tí ò yẹ kí wọ́n fọwọ́ kàn láàrin àwọn ọmọ wa, kí wọ́n take time o.
Ó ti dáa.
Àwọn ni wọ́n wo àdìmọ́lẹ̀, àwọn ni wọ́n wo kọ́ńtẹ́ǹtì, pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò gba rọ́bìṣì o. Ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá olóyìnbó.
Gbàkúgbà o.
Kí wọ́n má wo àdìmọ́lẹ̀ mú àdìmókè o. Àdìmọ́lẹ̀ àdìmókè, kí wọ́n sọ́ra àbí.
Wọ́n sọ́ra.
Kí wọ́n má fọwọ́ kẹ̀kẹ́ kúkà o.
Ọ̀yọ́ ò gbàgbàkúgbà.
Tó à ń kí gbogbo etí tó ti bá wa gbọ́ ìròyìn tòní, a ó máa fèyí ṣe lọ, ṣùgbọ́n ká tó máa lọ, eléyìí la ṣe fẹ́ kí ìyá wa, ìyá ènìyàn wa pàtàkì, ìyá Ọlánrewájú Álímì Obiho, tí gbogbo ènìyàn mọ̀ sí ìyá Súlè, Ìyẹn Mọ́dásọ́lá Àjọkẹ́, màmá Mọ́dásọ́lá Àjọkẹ́, a kí yín wípé ẹ kú ayẹyẹ orí kádùn títí ọdún yìí.
Álímì. Súlè. Mọ́mí O, wọ́n pẹ́ láyé, mọ́mí o, wọ́n jẹ́ wọn mọ́, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Akọ́nàmọ́ sẹ́nu tírélà.
Pam pam pam.
Dan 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 dan. Ìyá o, ìyá o, a fẹ́ ṣàwòrin.
Eléyìí náà la ṣe ń kí màmá Mọ́dásọ́lá Àjọkẹ́, ìyá Ọlárẹ̀wájú Álímì Obìò, wípé wọ́n kó ayẹyẹ oríkádùn tọdún yìí, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún sẹ̀mí, ìgbà ọdún ọdún kan ni, pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀, wọn ò ní fi àìsàn lògbà, bẹ́ẹ̀ ni wọ́n fẹ̀yìntì jẹ́ wọn ọmọ, kò ní jẹ́ nínú àìsàn tàbí nínú àárẹ̀, pẹ̀lú ìlera tó péye láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín. Àmín o, àmín, Àṣẹ wá, àṣẹ. Àmín, àmín, àmín o. Àmín o, àmín. Àmín, àmín, àmín,
Àwọn ọmọ Ọlọ́run ó lẹ̀ àwọn yòókù mọ́ yín lọ́wọ́, ẹ ò ní fojú sunkún ọmọ o.
Àmín o, àmín o, àmín Ọlọ́run.
À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń gba ẹnu òbí o, à fi ń kí yín, màmá Mọ̀dásọ́lá Àjọkẹ́, wípé happy birthday to you, long life and prosperity.
Ẹ kú ọdún. Life and Prosperity.
Hip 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 hooray! Ó já mọ́ fẹlẹ́ yìí ká mọ́ fi ṣe lọ.
Ẹ wo oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ bá wa jẹ́ náà látàárọ̀, alòyìn lọ́gọ̀ọ́ ẹnu, a sọ pé ẹ ṣé, ẹgbà kòńdó sí yín rèé.
Ẹ̀yin gan lẹ ní o, ẹ má gbé fẹ́nikẹ́ni, ẹ̀yin gan lẹ ní nǹkan yín. Adúpẹ́ fún gbogbo bí ẹ ṣe darapọ̀ mọ́ wa látàárọ̀, adúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí wa o. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà là á máa bá àwa náà sì lẹ́yìn náà ó máa rí bògò tí ń jẹ́ ti Ọlọ́run. Gbogbo nǹkan tọ́lọ́run fi síkì wa, èṣù ò ní gbà á.
Àmín.
Títí di ìrọ̀lẹ́ tá a jọ pàdé láago 5 sáago 6 lórí ètò iṣẹ́ ọwọ́. Àwọn wo là ń gbé bọ̀ lónìí? Ẹ̀yin obìnrin, ẹ mú àwọn gèlè yín tẹ nílé, ẹ mú sẹ́gbẹ̀ẹ́ kan lénìí, bá ṣe wé gèlè ẹ̀ ní a ṣe lénìí títí di aago 5 sáà.
Onígèlè yìí o, kẹ́ńkẹ́lẹ́.
Àwọn oríṣiríṣi gèlè tẹ́ ẹ mọ̀ wé lòde ìnáwó, tẹ́ ẹ máa wọ́ lọ ṣọ́ọ̀ṣì ni wọ́n kọ́ yín nírọ̀lẹ́ lágbára Ọlọ́run. Títí di ìrọ̀lẹ́, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ ò sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì yìí, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa gbọ́ ìròyìn àjẹmọ́ná títí àárọ̀ yìí. A tún rọ̀ yín pé ẹ tún darapọ̀ mọ́ wa ní òwúrọ̀ ọ̀la. Ẹ má wàá gbàgbé, ẹ gbé àwọn ọ̀kan ọ̀jọ̀kan nǹkan tẹ̀ ń ṣe wá sí ìkànnì wa níbí, kaba yín ṣe é, yóò dùn gbọ́ngbọ́n, yóò sì kàn sí ajé, yóò bu ìgbà yín jẹ, ẹ ó sì ta wàràwàrà láṣẹ Èdùmàrè. Ẹ wò mí, ẹ jẹ́ àtúnjọ fi ìpàdé sígbà mí o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Ẹ kú kalẹ̀.
Sip 89.1 FM.
What a wonderful message for you, parents and guardians, for quality and best education for your children. Redeemer Schools and College, situated at Okegbago Quarters or Watoro, Atisbo Local Government, is the right choice. We offer distinct Western style education and godly follow. Our levels: KG, nursery, primary and secondary classes, conducive classroom, qualified teachers, instruction materials, hostels for students, transport facilities, well-equipped laboratory. Best school awarded by Pathfinder Club among 18 schools in Okeogun. For the best result in WAEC, NECO, BECE, Redeemer Schools and College is the best, and we accredited external students for examination. For more information, you can call this number 08069450697. Education is the best legacy.
Ẹ̀yin òbí àti alágbàtọ́, fún ètò ẹ̀kọ́ tó yanrantí tó yè kooro, ilé ìwé ìjọ Ìràpadà tó kalẹ̀ sí Òkè Ìgbàgbọ́ ní ìlú Ọ̀wọ́tòrò níjọba ìbílẹ̀ Àtisbo ní kẹ́ ẹ máa bọ̀. Àyíká ìkẹ́kọ̀ọ́ wọn dùn wò, ó bẹ̀rẹ̀ látòrí KG, nursery, primary àti secondary. Àwọn olùkọ́ wọn kún ojú òṣùwọ̀n, yàrá ìmọ̀ ìjìnlẹ̀ wọn kún fún ohun èlò ìjìnlẹ̀ bámúbámú, ilé ìgbé fún àwọn akẹ́kọ̀ọ́, ọkọ̀ sì tún wà fún àwọn akẹ́kọ̀ọ́.